فقل للشيخ محيي الدين سترا. إلهي أنت للعلماء جاه، فقل للشيخ محيي الدين جاها. إلهي أنت للعلماء ملك، فقل للشيخ محيي الدين ملكا، فقل للشيخ محيي الدين ملكا.
فليتك تهلو والحياة مريرة، وليتك ترضى والأنام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا صاح منك الود فالكل هين، وكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب.
إن كنت تبغي للهموم رحيلا، والمحو ذنبك لو أردت سبيلا، صل على خير الأنام محمد
صلى الله عليه.
وحذر هديت بأن تكون بخيلا. صلت ملائكة السماء على النبي، والرب صلى واصطفاه خليلا، والرب صلى واصطفاه خليلا. إن ضاقت الدنيا عليك وظلمت أنوارها واشتدت الكربات، فاجعل صلاتك كلها لنبينا تكفى الهموم وتغفر الزلات. هو من ينادي في القيامة أمتي، هو جنة، هو مرسل وخليل، هو قلبنا، هو نورنا وشفيعنا، من لم يصلي عليه فهو بخيل، من لم يصلي عليه فهو بخيل.
صلى عليك الله.
صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Gbogbo àwa tí àánú Ọlọ́run
Tí àánú Ọlọ́run
àti ìfẹ́ ànábì lára wa.
Sallallahu alayhi wa sallam.
Ló ń ṣe Àti ìfẹ́ ànábì lára wa.
Sallallahu alayhi wa sallam.
Tí ìfẹ́ yìí sì dojú àmì.
Ó dojú àmì.
Gbogbo téèyàn bá fẹ́ kì í kú lẹ́nu èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ bá fẹ́ lọ́ọ́ mọ̀ dákọ̀ jù.
Yóò máa dákọ̀.
Tí wọ́n bá tún wá dákọ̀ ntọ́ fẹ́lẹ́gbẹ́ rẹ̀, ara rẹ̀ wá yá gágá.
Yóò yá gágá.
Lẹ́nu àti lára lálẹ́ ìjífẹ́ ànábì ó hàn lára rẹ̀.
Sallallahu.
الحمد لله الذي أعطاني.
Ó fẹnu wí.
Ó fi wí.
Ó tún wá fara sọ́kọ̀ fẹ́ràn ní Muhammad.
هذا الغلام طيب الأردان صلى عليك الله يا عدناني.
Ẹ bá wí ẹ dákun.
يا مصطفى يا صفوة الرحمن.
Kódà bẹ́ẹ̀ bá fẹ́ràn Ọlọ́run dójú àmì.
Náà. Dojú àmì.
Ìpè Ọlọ́run ò ní kù lórí ahọ́n ẹ̀.
Allah.
Gbogbo ẹ̀dá tí wọ́n bá ti dákọ̀ Ọlọ́run tó sojú máa mú kì í ṣẹni Ọlọ́run ni.
Ìsẹ̀ni Ọlọ́run.
Kódà bẹ́ẹ̀ bá ń gbọ́ wá sí tí bá ń kanra pé ẹjá lọ, ẹjá lọ, ẹjá lọ, èṣù ń bẹ lára ẹ̀ ni.
Ó wà lára ẹ̀ ni.
Báyìí bá ṣẹni èṣù ọ̀sẹ̀ lè máa gbó kọ́ Ọlọ́run kínú rẹ̀ máa bàjẹ́.
Àbí?
Ọlá ń pa ewo sí ọ, kí lọ ní lẹ́yìn Ọlọ́run?
Kí lọ ní?
Ìwọ tó fẹ́ gbọ́ wá àti tọ́lá ń pa ewo gbàtàn ìyàwó rẹ̀ bẹ̀rẹ̀ ìjà ṣe é sùn mọ́júmọ́.
Sẹ̀sùn mọ́jú.
Nínú ẹ̀wọ̀ wá sí àtẹ̀wò bìlísì ọ̀fọ̀ mú kan. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ràn Ọlọ́run kó ní Allahu Akbar.
يا ربي بالمصطفى العدناني فاغفر ذنوبي.
So Krisla.
ثم أصلح شأني صلى عليك الله يا عدناني.
Ẹ yòǹbó, ẹ yòǹbó ẹ.
يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ yòǹbó ẹ. Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ bá ń dúpẹ́ ni.
أحمده.
Ẹ dúpẹ́ dáadáa.
في السر والإعلان.
Èèyàn dúpẹ́ Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run ní kọ̀rọ̀.
Ní kọ̀rọ̀.
Ìlànà. Ọ̀tún wa dùn ní gbangba.
Ọdún ti gbangba náà.
Àwọn òrè kan bẹ tó kọjá kọ́ dùn ní kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tí wọn lówó ti ṣiṣẹ́ nu.
Allah.
Ẹ bá ń gbé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kọjá, àwọn náà wàá di kúkú.
Ó di kúkú.
Wà Sólómù.
Àfa gbé wá ń bí àjò bẹ́ẹ̀.
Sílẹ̀ kìnìún. Kò yé eyín ni.
Bẹ́ẹ̀ni.
أحمد في السر والإعلان.
Gbogbo tẹ̀mí ń sọ yí ọpẹ́ ti kùn.
Ọpẹ́ ti kún.
Pé ò bá jẹ́ bó ṣe fẹ́ jẹ́ ńkọ́.
Allah.
Bọ́ọ̀ bá rí bó ṣe fẹ́ rí ńkọ́.
Ọ̀ rí bẹ́ẹ̀.
Ọ̀tún wá tó kọ́ tó má dúpẹ́.
Èyí tó bẹ́ẹ̀.
Ghazi.
حقا على الإسلام والإيمان صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Sáà ti dúpẹ́ fọlọ́ àti yàn nábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àáfàá wa.
Àwọn àfa wa.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa àáfàá àgbà, bàbá wa Aláàjì àgbà. Àwọn òbí wọn.
Àwọn òbí wọn.
Wọn àáfàá wọn, àwọn ọmọ wọn.
Ọmọ wọn.
Alárànṣe wọn.
Alárànṣe wọn.
Bàbá tí ẹ kọ́ wa bí yẹn ti kéwú.
Bí yẹn ṣe kéwú.
Ẹ má kéwú jákujàku mọ́. Sí wọn lọ wà lọ́dọ̀ mi ń jẹta. Kí ni mò ń ké fún ẹ ń pa ká kéwú dáadáa.
Ká kéwú.
والآخذ بالتجويد حتم لازم. من لم يجود القرآن آثم.
Al-akhazu.
والأخذ بالتجويد حتم لازم.
Hatimu lazimọ.
والأخذ بالتجويد حتم لازم.
Kọ́ kéwú.
Kọ́ kéwú.
Bí tajwidi. Kọ́ pé àràfin bó ti yẹ.
Ti yẹ.
Bí tó yẹ ká jágbe.
Jágbe.
Kọ́ kéwú bó ti yẹ.
Ti yẹ.
حتم لازم.
Hatimu lazim. Wí.
حتم لازم.
Nǹkan ọ̀ràn yẹn tó pọn dandan ní tó gbọ́dọ̀ mọ́mọ́.
Tó gbọ́dọ̀ mọ́mọ́.
Wal akhazu.
والأخذ بالتجويد حتم لازم.
Ẹ dẹ́kun, kì í ṣe pé ayẹyẹ nìkan. Gbogbo nǹkan náà ń tún ṣe.
Náà tún ṣe.
Wọ́n ń tún lé kọ́, wọ́n ń tún aṣọ rán, wọ́n ń tún ọ̀nà ṣe, ẹ̀ṣẹ̀ tún kéwúké dáadáa kẹnu ó dà ń bẹ̀.
Kẹnu ó da sásá.
Wàsámùsù ah.
Láti jó ọ̀fílẹ̀ dìsínà.
Yín ò dáa. Yín ò dáa.
Kò dáa.
والأخذ بالتجويد حتم لازم.
Man lam
من لم يجود القرآن آثم.
Man lam yujawwidi, kódà o tún fún ní ṣẹ́dá wa bẹ́ẹ̀. Man lam yujawwidi al-Qur'ana.
من لم يجود
Ẹni tí o bá fi tajwidu ké Kùránì.
القرآن آثم.
Ẹlẹ́sẹ̀ lẹ́ńtọ̀.
Ẹlẹ́sẹ̀ ni.
Ọ̀sùn wa kéńkéwúké báyìí. Ìyẹn kí mo fẹ́ sọ. Àwọn àáfàá kan ní tún ẹnu ayé ṣe.
Náà tún ṣe.
Ǹjẹ́ kí ó di kó máa lọ bí ejò. Kí baba alájí àgbà o.
لأنه به الإله أنزل.
Li'annahu bihi bitajwidi.
Bẹ́ẹ̀ ni.
إله أنزل.
Bọ́lọ̀ ti sọ kalẹ̀ gan-an bihi bitajwid.
Allah.
Lọ́lọ́run fi sọ Kùránì kalẹ̀.
Lórí sọ kalẹ̀.
وهكذا منه إلينا وصلا.
Wa akadha. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà èkíni.
منه إلينا وصلا.
Mínú látọ̀dọ̀ ànábì tó gbà lọ́dọ̀ Ọlọ́run wàsọ̀lá ilayna.
Gbà lọ́dọ̀
Bẹ́ẹ̀ gan lànàbì ṣe gbé kalẹ̀ fún wa.
Ló sì gbé fún wa.
Ẹ jẹ́ mọ́ kí àwọn àfa yẹ kí mo fẹ́ lò kí àwọn àfa àkáwọn àfa tiwa tá a tó ká fojú di.
Kíán. Tá a tó bẹ́ẹ̀.
Kí lọ́lọ́ ké wá lónìí tó kọ̀ǹdẹ́mọ̀ wọn. Ọmọ tó ní bàbá àwọn ògbọ́n mọ́ngbà tó dàgbà, ọgbọ́n tó ti kọ́ ọ nígbà tó ti gbọ́n kọ́.
Tó ti gbà ń kọ́.
Njọ́ tó dìrè òpin náà pé bẹ̀rẹ̀ kíyàn ọ ní wọ́n ṣeun.
Wọ́n ṣeun.
Ọ ní thank you. Ọwọ́ adé ọlọ́ ọmọ ìbò èyí tí wọ́n kọ́ ọkọ́ tó lọ léèwé, bàbá ta ló kọ́ ọ níyìn o?
Bàtà ló kọ́ léyìn o.
Ọlọ́gbọ́n ju bàbá àtìyá rẹ lọ, ìwọ tí wọ́n jẹ́ ọmọ fọwọ́ òsì jẹun. Ṣèbáà ní ẹkọ bí ẹ ṣe panú dé ọ sínú lẹ̀ káàkiri bíi kànga ni.
Bẹ́ẹ̀ni. A nípa tèmọ́.
Ó burúkú jù.
Ó burúkú.
Kéwòn lọ fẹ́ ké tọ́nà bàbá òun yìí sàfà àmàláyé.
Allah.
وهو إعطاء الحروف حقها.
Bẹ́ẹ̀ ni.
من صفة لها ومستحقها.
Kí ni tíra ò dá sí?
Kí ni ò dá sí?
Ẹ jẹ́ lọ múra.
Ẹ lọ múra.
Ah, ah, Imam Rasheed rárá.
وهو أيضا حلية التلاوة.
Bó lọ wí.
وزينة الأداء والقراءة.
Imam Abdulrasheed, Imam wa nu.
Ìmáàmù wa nu.
Imam dan imam, imam ọmọ imam.
Imam ọmọ imam.
Ìbàfọkọ tó imam tí ń kí jimá àti yídì.
Allah.
Nílùú Ìbàfò.
Nílùú Ìbàfò.
Ilé ìmáàmù yìí náà ni Daru Rushd.
وهو أيضا حلية التلاوة.
Kódà tìláwà.
Tìláwà.
Kéèyàn ké pẹ̀lú tajwid, ó ń lọ sọ tìláwà.
Ń lọ sọ ẹ̀.
Lọ́ọ̀fì máa gbọ́ tọ̀ ní máa ṣépè pé nǹkan sí ọ̀ ń kéwú bí wèrè.
Allah.
Àbọ̀rọ̀ débẹ̀ níjọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Jókòó fẹ̀yìntì dáadáa. Ìmáàmù jíkan ìmáàmù.
وزينة
Wazinatul
الأداء والقراءة.
Ẹ̀yin tẹ̀ ń jọ wà ní kíláàsì. Ṣé ẹ̀gbọ́n ti ń ké ọ̀rọ̀ tajwid ní ń kéwù?
Ọ̀rọ̀ tàjíwé dùnú.
Tọ́ ní gbogbo nǹkan ọ̀sà bó bá ṣe wọ̀ ọ́ lọ ṣèké ọ́ jẹ ìyá tí ò fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá rẹ létí òrẹ́ dá sáà ní sépèlè.
A ṣe pèlè.
Bẹ́ẹ̀ bá tọkọ̀ sí ti ń dún lọ́nà sọ̀rọ̀ ní sépèlè. Bẹ́ẹ̀ bá kéwú tí ò bá da Ọlọ́run ó sépèlè ni.
Bẹ́ẹ̀ni, yóò ṣe pèlè.
Ọ̀rọ̀ mi lọ ké báyìí kò ní yé ọ.
Allah.
Yóò ní túmọ̀ mi bó lẹ ṣe ń kéwù.
Bó lẹ̀ ń kéwùn.
Akéwà Sheikh Adam.
Sheikh Adam.
Babalágége.
Babalágége.
Akí wọn.
Bàbá kí wọn.
Kí wọn àfáà Zùmùrà látàgbàjì gbogbo ẹ̀bí tó ti ṣẹ̀.
Tó ti ṣẹ̀.
Dọ́dọ̀ ẹni tó kọ́ bàbá alágbàjì.
Lọ́dọ̀ ẹni tó kọ́
Gbogbo wọn bẹ́ẹ̀ bí tí Zùmùrà ti pilẹ̀ débi ó lọ títún lọ lọ́la.
Tí ń lọ lọ́la.
Akí wọn o.
Bàbá kí wọn.
Akí àwọn tí ò kí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta.
Bàbá kí wọn.
Àfáàsì ni wọ́n.
Àfáà ni wọ́n.
Gbogbo ìsọkúsọ tẹ̀ ń sọ ohun. Bẹ́ẹ̀ bá jọmọ ìpìlẹ̀ kò ní fẹ́ irun gún ẹni bá ga.
Kò ní kún in lórí
Torí yóò mọ aráwòrán bàbá rẹ̀ lára tó ga.
Yóò máa rí i.
Àwa la mọ tán tó bí aṣekun tó hàn. Bẹ́ẹ̀ ni bàbá tó ga náà rí káàkiri ayé.
Allah.
Tó bá ti rọmọ tí ń jà tí ń faṣọ ya, bàbá rẹ̀ ò lásọ tó dáa lórí kọ́ni.
Kò ní ni.
Ẹ tó bá rẹ̀ ní bí èyí ni máa ṣe bí wèrè.
Kò ní máa ṣe gàràgàrà káàkiri.
A kí wọn o.
Àkí wọn.
Àwọn ìmọ̀tò tíṣà. Àwọn ìmáàmù mẹ́sẹ̀ẹ̀sán tọ́lọ́ ní jòkó sì kẹwàá wọn. Ọlọ́run bá kẹ́ wọn bá gẹ̀ wọ́n.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àwọn tí ò jẹ́nu ọmọ wọn Ọlọ́run bá kẹ́ wọn bá gẹ̀ wọ́n tí wọ́n ti lọ.
Àmín.
Ẹ ṣe àmì dáadáa.
Àmín.
Àwọn tá a kò mọ̀ jẹ́ àṣẹ̀sìn.
Má jẹ́ àṣẹ̀sìn.
Bá kẹ́ ìyàwó wọn, bá kẹ́ àwọn alárànṣe wọn.
Bá kẹ́ wọn.
Bá kẹ́ wọn tí wọ́n jí wọn ráyé lò. N tá ń lọ lálẹ́ yìí.
Tá ń lọ lálẹ́ yìí.
Àbí ó sá níbi à ń lọ lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Musliudeen kíníkan kíníkan yìí ò bá dù ọ̀ràn tí ní í sìn.
ما في الوجود سواك رب يعبد.
Kàlá.
كلا ولا مولى سواك فيقصد.
Bó la ń lọ.
Bó la ń lọ.
Yá mọ́.
يا من له أنت الوجوه بوجهه.
Imam Abdulrasheed.
ذلا وكل الكائنات توحد.
Akáwọn àlejò wa láti Sówódé iye wa àbí iye wa Owódé.
Iye wa Owódé.
Ẹ́ Owódé iye wa.
Owódé iye wa.
Mẹ̀súná wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sheikh Muhyiddin wà ń bẹ̀.
Olókọ́.
يا من له أنت الوجوه بوجهه.
Bí n bá lọ sí wáàsí ní kàràkàrà ọ̀dọ̀ wọn. Bí wọ́n ti wá mi Kánò.
Ṣé wá bàbá Kánò.
Ọmọ Ọ̀fà sí ni wọ́n.
ذلا
Àwa wálé.
Wọ́n wálé.
Wọn ni àfikún wo fojú sunjọ́ àlàmísì kan wá sí wáàsí. Ẹnì kejì. Ah, ó kọ tèmi náà nù. Wàlíyù ilé lèmi náà ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
ذلا وكل
Ẹni tí o bá ti jẹ́ tí o jẹ́ wàlíyù ilé yóò máa jẹ́ àdúwò lẹ̀.
Àdúwò
كائنات توحد.
Ah, wàlíyù ilé lèmi náà o.
Òun lèmi náà.
Ìwọ náà ń kọ́.
Òun lèmi náà.
Ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ Ọlọ́run kó pe rẹ̀ lọ́rẹ́ Ọlọ́run kí n gbọ́.
Ọ̀rẹ́ Ọlọ́run ni mí.
Lèmi o, èmi ń sọ̀tọ̀ Ọlọ́run. Kí wọ́n lẹ, ó kọ gbogbo alẹ́ ń jẹun.
Ọkọ̀ gbogbo wa lẹ́yìn nìkan ń jẹun.
Ta ni ò jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run láàrin?
Ta lè sọ̀rẹ́ Ọlọ́run?
Kò sí àbí?
Kò sí.
Ọlọ́run sì alọ́rẹ̀ rẹ̀ jálẹ̀.
يا من له أنت الوجوه بأسرها.
Bá a ti pèrè ọlọ́rẹ̀ Ọlọ́run yìí, Ọlọ́run dákun pè á lọ́rẹ̀ rẹ̀.
Bá a ti pera wa yìí.
ذلا
Ẹ ṣe àmín.
للكائنات توحد.
Kẹfà oníràgbìjì.
Àkìyín.
Mo kí ìmáàmù wa Banga.
Bàbá kìyín.
ذلا وكل الكائنات توحد.
Bí ẹ ṣe ń wú ọ lẹ́gbẹ̀ẹ́ mi, wọn ò gbà pé èèyàn mú Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
O kò jọ pé po wọ́n.
Wọ́n lọ la bàbá náà ni.
Àbí ìwọ sì lọ kó agbalẹ̀ gẹ̀dẹ̀gbẹ̀ níjó ní.
Wọ́n lọ la yín náà ni.
يا من له أنت الوجوه بأسرها.
Àṣẹ gẹ̀dẹ̀gbẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́.
Ó ń bẹ lẹ́kọ̀ọ́.
Laban ní welcome to àmọ́tò.
Bẹ́ẹ̀ni.
ذلا وكل
Ọ̀bálẹ̀ kéwú.
الكائنات توحد.
Ẹ̀fúrúgbìn àti chairman.
Bàbá kí.
Kí ẹ bó lọ wí.
يا من له
Kí o gbọ́ jama jama ní náà gbé láti pilẹ̀. Láti pilẹ̀. Bí tó ti gbé ní ọ ti gbé. Ó yá.
ما في الوجود سواك رب يعبد.
Gbogbo tí ń bẹ láyé ẹni náà.
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Siwáàkà lẹ́yìn ìwọ Ọlọ́run.
Lẹ́yìn rẹ̀ Ọlọ́run.
Lẹ́yìn siwáàkà máa fi wujudi yu'bad.
Allah.
Lẹ́yìn rẹ̀ tó ń jẹ́ Allah.
Lẹ́yìn rẹ̀ Ọlọ́run. Allah.
Ẹ sọ bẹ́ẹ̀.
Allah.
Kò sí mọ́ lẹ́yìn rẹ̀.
Kò sí mọ́.
Ẹni tó lè gba jíjọ́sìn fún.
Allah.
Kò sí.
Kò sí.
Kódà kì í ṣèyàn, kò sí nǹkan náà látún sọ.
Kò sí nǹkan náà.
Kò sí nǹkan náà ẹja pé fil wujud ó lè má jẹ èèyàn.
Náà.
Igi ń ti ń bẹ ní, odò ń ti ń bẹ ní, òkúta ń ti ń bẹ ní.
Tí ń bẹ ní. Tí ń bẹ ní.
Àti ntọ́ ọ̀dá àti ntẹ̀yìn fọwọ́ra wọn dá ẹni àlè sí ẹnìkan síwáàkà lẹ́yìn ìwọ Ọlọ́run.
Kò sí nǹkan tó rórí gbé.
كلا ولا مولى سواك فيقصد.
Kàlá kò rọrùn.
Kò rọrùn.
Síwáàkà láàmú ọ̀la yuqsad.
Allah.
Lẹ́yìn rẹ kò sólù farati kan mọ́ta lè ran kan lẹ́yìn ìwọ Ọlọ́run.
Lẹ́yìn rẹ̀. Allah.
Gbogbo tá a farati ni ó wo àfọlọ́.
Àfọlọ́run.
Gbogbo àwọn tó farati ìjọba àná, ìjọba àná wù wọn náà wò ni.
Awó papọ̀ ni.
Wọn ti jẹ táwọn ọmọ kú.
Wọn ò kú o.
Senate president jẹ tá ń bẹ ti jẹ rìn bẹ.
Wọ́n ń bẹ.
Wọ́n wà tànà ń bẹ, wọ́n bẹ Nàìjíríà, ọ̀rọ̀ kan wọ́n mọ̀ ni.
Wọ́n yọ ọwọ́ wọn láwo.
Wọ́n ti tìdí wọlé. Wọn ò pè é sóde mọ́.
Wọ́n ti lulẹ̀.
Ẹ̀ mọ̀ gómìnà tí ó ti kú ni tí wọ́n lulẹ̀. Wọ́n tún wá kún ọjọ́ ní wọ́n tún bá búra fún olórí rẹ̀ mi kò ẹ wá wẹ̀ sí yín.
Ẹ wá wò ó.
Ẹ wá wọlé yín lọ́wọ́ lọ́wọ́.
Ẹ wá wọlé yín lọ́wọ́ lọ́wọ́.
Kò sí mọ́ lẹ́yìn Ọlọ́run.
كلا ولا مولى سواك فيقصد.
Bó lọ lọ lálẹ́ yìí.
Bó la ń lọ.
Aliyakim.
يا من له أنت الوجوه بأسرها.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀dá mi lónìí.
ذلا وكل الكائنات توحد.
Gbogbo wọn tí ń bẹ.
Tí ń bẹ.
Ìwọ nìkan ní àgbàpọ̀ kan ni ọ.
Ọ̀kan ní ọ́.
Ẹ bá ń pè lọ́kàn tínú rẹ bá ń dùn ń tán rẹ̀ ni.
Ń tan rẹ̀ ní o.
Irú rẹ̀ ò tí ì yọ sí ọ ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Àfiwọ́. Àfiwọ́.
Àfiwọ́.
Àwọn kan ti ṣe ayé rí. Irú ọkọ̀ tí ẹ bá lò lómi ò gbọdọ̀ rà.
Kò gbọ́dọ̀ rà. Allah.
Ọkọ̀ tí ẹ bá ń gùn, ẹni bá gun irú ẹ̀ wọ́n pa ni.
Wọ́n pa ni.
Wọ́n fọ́ gíláàsì ẹ̀. Ilé tí ẹ bá ń sùn, ẹlòmíì ò gbọdọ̀ kọ́rú ẹ̀.
Gbọ́dọ̀ kọ́rú ẹ̀.
Wọ́n pera wọn láṣọ. Àwọn ọmọ àwọn ọlọmọ wọn ń tọrọ báárà lónìí.
Allah.
ذلا وكل الكائنات توحد.
Ilé ẹjọ́ náà ti wú kókó.
Ó ti wú kókó lónìí.
Wọn ò rẹ́ni sùn.
Òun rẹ̀ ni sùn mọ́. Ó da oró.
Lẹ́yìn Ọlọ́run tí ó máa bẹ lọ. Allahu wa daimu hayyu.
الله هو دائم حي، الله هو دائم حي، الله هو دائم حي.
Allah ọlọ́lọ́ huwa daim.
Ọlọ́lọ́.
Onímọ̀ bẹ lọ tí ò ní yí padà.
Tí ò ní yí padà.
Hayy. Ó nìkan lọ́ba àlàyé gbogbo nǹkan ló kú.
Gbogbo nǹkan ló kú.
Àti síríkà tó máa bẹ à ní padà sí mọ́ náà ni.
Padà sí mọ́ tó bá yá.
أنت الإله الواحد الفرد الذي
Ẹnì kò ní lo ayé àsìkò lálò.
Àsìkò ní.
Àmọ́ tàǹtà ọba kọ ẹ̀mí rẹ̀ ó gùn jù wọ́n gangan lọ.
Allah.
كل القلوب.
Njọ fìrẹ́ọ̀nà ti kọ tiẹ̀ orí ibú rẹ̀ ò tẹ́lẹ̀ dòní.
Kò tán lẹ́dùn ní.
Abẹ́ ẹ̀ mà ni.
Naam.
Njọ kárúnà ti kọ tiẹ̀ sọ́tẹ̀ dòní ni.
Kò tán dòní.
Tàbátì àdá àbí làbí njọ tó ti gbèpè sọ́tẹ̀ dòní.
Kò tán dòní o.
Àwa náà ń kọ́ tán nù, ìwọ náà sì ń kọ́ tiẹ̀ nù.
Ọkọ tiẹ̀ náà nù.
Ìwọ tó ń fagbó lágbolé máa kọ̀ tán. Gbàrúgbó lẹ lé pẹ̀lú gbó ọmọ kálukú yá sọmọlẹ̀ bí ẹran. Toríjọ́ tí wèrè ó gùn yìí tẹ́ máa kí arúgbó mọ́lẹ̀ tẹ́ máa gún wọn.
أنت الإله الواحد الفرد الذي كل القلوب له تقر وتشهد.
Gbogbo tí ń jí ọkàn yányán.
Tí ń jọ́kàn.
Ọlọ́run nìkan ní ẹ̀mọ̀ pé ń bẹ.
Allah.
Ọkàn tí ò bá ti gbà pọ́lọ́hún bẹ yóò dààmú jẹgbẹ́ rẹ lọ.
Yóò dààmú jẹgbẹ́ ẹ lọ.
Aliyakin. Ẹ dákun jọjọ àti ń ṣàdúrà yìí. Ǹjẹ́ àmàmàdájú ẹni tá à ń pè?
Sàmọ́.
Àwa aládùúgbò ó gbà ọba tá à ń pè tí ò dọ́kàn.
Allah. Allah. Allah.
Àbí ẹ gbọ́ ni.
Naam.
Ọba tó ní ẹ̀mọ́ yóò fi rọ́kà.
Naam.
Bára bá dà yín ni ẹ tètè mọ̀ mí.
Ní ẹ tètè máa mọ̀.
Bí nira bá dé mi ní mà wá yín ká ẹ ní wulẹ̀ pè mí tí ìfìmọ̀ pè é fúnra mi.
Allah.
Kí ló sàwọn tó ṣe pé tí nira bá dé là máa pọ̀ Àyè pé káró tó ní á.
Là máa pọ̀ lọ́hùn.
Petrol ló tún gbẹnu òkè nísìn. Ẹ jẹ́ lọ ra kẹ̀kẹ́.
Òun ò lépo.
Ẹsẹ̀ rẹ̀ ni ó máa lò. Bí ẹ bá gùn dé tẹ́sẹ̀ bá ẹrú ọ̀nà páàkì ẹ̀.
يا من تفرد بالبهاء وبالثناء في عزه وله البقاء السرمد.
في عزه. Yá kínní.
يا من تفرد.
Sókọ táwọn ààrẹ wa fẹ́ jẹ́ nìyí o.
Fẹ́ jẹ́ nìyí.
Sókọ táwọn gómìnà fẹ́ jẹ́ nìyí o.
Fẹ́ jẹ́ nìyí.
يا من تفرد بالبهاء وبالثناء.
Ẹ gbọ́.
Naam.
Slavery kọ́ enslave èèyàn. Ó ní pé ká da òṣì ta.
Ká dà ta.
Kí owó wá níbi tí ó dé kàn yókù lè wà máa ṣerú hàn tó lówó.
Allah.
A ti padà sóko ẹrú wọn kàn kó àlọ́ Bàdágìrì láti lọ tàá ni.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti háùsì lé àwọn èèyàn lọ́wọ́.
Ah, òṣì tààrà. Kì í sí òṣì rógódó tó pọn lá o.
Rárá.
Òṣì elélùbọ́.
Bẹ́ẹ̀ ni.
Yóò bá kù sí báyìí wọ́n máa ń dáràn lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
يا من تفرد بالبهاء وبالثناء في عزه وله البقاء السرمد.
في عزه.
Allah.
Ẹ gbọ́.
Naam.
Kálukú gbọ́dọ̀ tètè jíbòde nísìn ọ̀bàn tó wá tọrọ owó lẹ́nu ọ̀nà ni.
Bẹ́ẹ̀ ni. Èèyàn tó
Ó ti gbọ́dọ̀ múra jù. Kódà ní ìsẹ̀mí nǹkan jẹ kókòkò ni nílá tí wọ́n jẹ ń bẹnu ilé.
Bẹ́ẹ̀nu lé.
Wọn ni sáfì yí padà mọ́jọ owó iná kan o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kọjá kọ́kọ́ àmàlà gèrè wọ́n kọ́ ọmọ nísìnyí ni.
Ó ká yàn mọ́.
Àtẹ̀tí ń jí àmàlà lórí iná báyìí.
Èèyàn tó gbọ́dọ̀ tètè tan fóònù.
Fóònù wo?
Mẹ́sẹ̀jì yẹn tí ó tọrọ owó lọ.
Wọ́n ti sìn kalẹ̀ fíà ọkàn ká fọ́ọ̀tì ni. Wọ́n ti tẹ̀ kalẹ̀ yóò wọlé ni.
يا من تفرد.
Ṣebí ntí wọ́n ti fìdá ọ̀nà ṣe náà nìyẹn.
Tó ṣe nìyẹn.
Ó kó owó kò láyé àtúnjẹ, ó wá kó lórí ilé rẹ̀.
Ó kò lórí ilé ẹ̀.
Ó wá ní ẹ máa sọ pé pẹ̀lú agbára mi ẹ fẹ́ jẹun, wọ́n á ń dá oúnjẹ kalẹ̀.
Ń dá sí wọn.
Ẹ jẹ́ fìdá ọ̀nà ní ìwà rẹ̀ ló wà lọ́wọ́ yín.
Ìwà rẹ̀ ló wà lọ yín.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀dá tí bá ń pé òun nìkan ló fẹ́ máa bọ́ ara ayé, fìrẹ́ ọ̀nà ni.
Fìràwọ́nà ni gbogbo Àbí gbogbo nǹkan lẹ gbá mú.
Ẹ jẹ́ olúkálùkù lè ṣe kí wọ́n lè jẹ lọ́wọ́ ara wọn. Gbogbo akáàdì àlùmọ́jìrì dèrè náà jùmọ̀ àlàsíwá ìdùbà gbogbo akọ gbogbo akáàsì bá bí àlà.
Àbí. Gbogbo wa kọ́.
Ń jẹ́ palliative àdàpé sàrà ni.
Bẹ́ẹ̀ni.
Orílẹ̀-èdè tọmọlúwàbí ti dẹrú. Wọ́n ń jà sí palliative. Ó tó tàn kan tiẹ̀ rò pé ráìsì ní a bá lọ jí, a bá lọ jí. Mo ní ẹ̀dá yín náà nù.
Àbí.
Ikú ò lè yá.
يا من تفرد بالبهاء وبالثناء
Ọ̀ya gbogbo.
Fi izzi.
في عزي وله البقاء سرمد.
Ẹ bá wí. Aliyakin.
Yakin.
Wọ́n ti ń jámọ̀ dájú alilmu wàzẹ̀wàlù shak.
Allah.
Kọ́ ní ìmọ̀ nípa pé ọ ní Ọlọ́run.
Ọní Ọlọ́run.
Ẹ tó bá ní Ọlọ́run kó bá ń pe Ọlọ́run kí n gbọ́.
الله.
Allah. Allah.
Jàmọ́ ẹni tá a bá ní.
Ta ní.
Ṣèwọ́rọ̀ ẹ̀ lákọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ akọ́rọ̀ ya ọ̀dọ̀ Ọlọ́run mọ́?
Sáko yọ̀dọ̀ ẹ̀ mọ́.
Ǹjẹ́ àgbàpá ní?
Ságbàpá ní.
Tó bá gbà pọ̀ ní sọ gbà kó lè ṣe ń tọ́ fẹ́.
Tó. Allah.
Ẹ̀mí tèmi gbà pọ̀ lọ́hùn yóò ṣe tí mo fẹ́. Toró náà ló ṣe débi tó ṣe dé, ẹnìkan ò lè gbaṣẹ́ fún lọ́dọ̀ mi.
Allah.
يا من تفرد بالبهاء وبالثناء.
Allah. Allah.
Síbi là ń tíráfù lọ lóru jò ní ìwọ náà wà nù ọkọ̀ yìí náà wà nù ọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Làbágbàlú kan bẹ̀ yẹn ah ah bíbí aago 1 òru mo kú ńlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo sì ní wàásù lóṣogbo ń bẹ̀ yẹn ah ah ní bá sì rọjá náà.
Rọjá náà.
Ẹni tó wakọ̀ wá wẹ̀yìn, mo ní kí lọ fi ọ̀nà tó fẹ́ mo máa lọ́ǹtì ẹ̀.
Máa lọ́n tiẹ̀.
Wọ́n ti di gbogbo gíga dà ó gbà ọ́. Mo ní kí ni àwọn àtọ́lọ́wọ̀n sàdé yìí.
Àbí.
Èmi lọ́ọ́ di ara tí wọ́n ní já dànù ńjọ́ náà. Èmi ni sáà tí ń bọ̀ náà ò ti múra rẹ lọ ni.
Àbí.
Ọlọ́run lè mú lọ́wọ́ tó gbà pọ̀ mú nǹkan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Òní ẹ máa ẹni mímọ̀ da ẹ láàmú. Mo sán aṣọ pupa mọ́ di ẹni tó nà bá ń ṣe ọmọ tó nà ti wí sáwọn pupa rẹ.
Àbí. Sọmọ tó sánmọ́dì ìbọn tiẹ̀ náà tó.
Wọ́n kàn sa ọpọlọ rẹ lẹ́lẹ̀ tí ó máa sàn dànù nísìn. Gbogbo ẹ̀dá tó bá ti gbọ́kàn lóògùn ju ògùn ni ó pa.
Ògùn náà ni ó pa á.
Tó dá fojú di ó mọ̀ dá láàmú.
Bẹ́ẹ̀ni, àní ó gbọ́kàn lọ́lọ́run kọ́ nísìnyí.
Wọn ò dá mi lóhùn mọ́ ni.
Náà.
إلى الله فاسكن ودع من ترى فما لامرئ دونه من سكن.
Ee.
Allah.
Ọlọ́run ni ọlọ́farati.
إلى الله فاسكن.
Aliyakin.
Náà.
Kí ló tẹ̀ ń dá òtí Ọlọ́run?
Kí ló dé?
Ẹ sì tẹ̀lé mi.
ودع من ترى
Ẹ gbọ́n tí mo wí ni.
فما لامرئ دونه من سكن.
Allah.
دع الكل
Lọ́wọ́ ń ṣe bẹ́ẹ̀ nípa ọtí gbọ́jọ́ kú torí rọ́tọ̀ dè mára.
Tọ́ de.
وأنس به تستريح.
Ọwọ́ ń sọ̀rọ̀ wọ́n sọ yìí nígbà tí gbà ọ́ ẹ kàn bá mi wájú ọkọ̀.
Ah.
Njọ́ kan bẹ́ẹ̀ tí ò ní bọ́ wájú ẹ tí ó bọ̀ ọ̀nù ẹ̀ tó ti rún jégéjégé.
Wọ́n ti rún jégéjégé.
Ah, sẹ́yìn lọ́ fi fojú dikú.
Àbí.
Jẹ̀mọ́.
Náà.
Àwọn yẹn ń tẹ́ orin tí a máa ń fi ọ̀bẹ lákun. Sẹ́yìn ibì kan làwọn jọ ni tó fi ọ̀bẹ lákun ìfúnrẹ́ kan bóde ni.
Kàn bóde ni.
Sọ ọmọ ọdún tó jòkó lójú agbo ni.
Àbí.
Àbíjọ́ tá à ń ṣe ìjàkadì dé wa níbẹ̀ yẹn tí kan tí kan tí kan tí ń fi náà ran ara bó ṣe déwájú wa báyìí, Allahu Akbar.
Tí ń fi náà. Allah.
Ó fojú di àwọn àfa àtàjòkó. Ó fọnà báyìí iná kan jó gbogbo ara rẹ ni.
Gbogbo ara.
Mo ní olójú wọn lọ́ọ́ ti máa pin náà.
Àbí lójú àwo.
Láyé fúlù sáyúrà ẹ̀fù àtá.
إلى الله فاسكن.
Ẹ wádìí wájú mi ló dé tí náà fi ràn án la.
Ó wíra.
ودع من ترى.
Báwo àti ẹni gbogbo èèyàn fi ọ̀tún wa máa pidán lójú tíá.
Àbí? Ó wíra.
Ṣé ẹni bó ṣe họ báyìí? Ó tún fẹ́ kó bá wa gbogbo olówó ọ̀fà ló fẹ́ sun nájọ́ náà. Gbogbo ọdún náà wa adúgbò tọ́lọ́wọ̀n pọ́n dànù.
إلى الله فاسكن ودع من ترى.
Ìgbà tí ìpè ìṣẹ́jú 3 báyìí inú rẹ ti bó.
Bẹ́ẹ̀ni.
Mo ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ó ti wì.
Gbogbo ọtí ẹ̀ ń ṣe bíi wèrè àti wọ́n ọlọ́kadà tí wọ́n fún ní nǹkan tí wọ́n fún ọ lápàájí. Ẹni tó bá larí mọ́lẹ̀ tó gbé ní òkú ọgbàkú rẹ kú.
Ntẹ gbọ́kànlé tẹ̀ fi máa sáré orí ibú nù, ẹ ti lọ sóògùn. Àkàrà arọ́ tẹ̀ ń fún yín, àkàrà ikú, èrè òkú lẹ wo lódó.
Agbòjọ́, àkàrà agbòjọ́.
Irọ́ ni. Ọlọ́run nìkan lọ́ba tí ò ní kú òní bó ṣe wà.
Allah.
Gbọ̀ǹkan ní kò bó ṣe wà.
Yóò kú o.
Yóò rẹ òkè, yóò rẹ lẹ̀, yóò rẹ gi. Gbogbo odò tí wọ́n bọ́ lẹ̀ níjọ́ wọn ti fi kọ́lé nísìn. Ẹ mojú ẹ mọ́. Táà tí ló máa fọṣọ nínú ẹ̀rùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fi kọ́lé ti tà á. Ọmọ kínní, wọ́n ti ń ta òkè wọn ò ní ta odò.
Wọ́n tà á tán.
Ta gbogbo ẹ tán yányán. Àwọn nu alága nǹkan títà.
إلى الله فاسكن ودع من ترى.
Ẹ fẹ́ rọ odò ẹ lọ bá.
فما لامرئ دونه ما سكن.
Ẹ wí dáadáa.
فما لامرئ دونه ما سكن.
Wal-yaqin huwa al-ilmu wa izalatu shakki wa tahqiqul amr.
Allah.
Gbèrò yìí ròyìn Ọlọ́run kò lẹ́mìí.
Gbé kú o.
Gbàpọ̀ náà ni jẹ́mọ̀ ta ni.
Ó ní Allah.
Ẹ tẹ̀lé mi lálẹ́ yìí.
Allah.
Mo ní ta ni.
Allah.
Sẹ́mi ni wọ́n ṣe tó kó ẹlẹ́mìí kọ́. Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Kí ni ń dún lára mi yàtọ̀ sí Allah?
Allah ni. Allah.
Gbàgbé ẹ̀.
Gbàgbé ẹ̀.
Bọ́n ṣe wà tó o bá ní ọṣẹ ẹ kàìnkàìn ìfọkọ̀mu, ta ló ní ẹ̀mí tí mi lára rẹ?
Kẹ̀kẹ́. Allah.
Sọ́sẹ̀ náà ni.
Ó ní.
Tó o bá tó nǹkan mọ́ ara tó náà bá gbẹ̀mí sí ní tọ́tù mọ́ra ò ní gbé.
Àbí?
Ọba tó ní ẹ̀mí rẹ, kí ni ò ní lára rẹ?
Allah. Allah.
Kí ni ò ní?
Kí ni ò ní?
Kí ni ò ní?
Kí ni ò ní?
Ìyẹn ṣe lágbà tí fọ́ lójú.
Àbí?
Ìyẹn ṣe lágbà tí rọ lẹ́sẹ̀.
Tí rọ lẹ́sẹ̀.
Ìyẹn ṣe lágbà tí ya wèrè.
Tí ó ya wèrè.
Ìyẹn ṣe lágbà tí ìrọmọ bí.
Tí ìrọmọ bí.
Ìyẹn ṣe lágbà tí ìníyàwó lé.
Tí ìníyàwó lé.
Ọlọ́run fira rẹ̀ hàn án náà nípa ẹ̀yin lẹ́ ń pè lálágbà lọ́dọ̀ mi ọ̀lẹ́ ni.
Ọ̀lẹ ni.
إلى الله فاسكن ودع من ترى.
Huwa al-qawiyyu wa antum ad-du'afa ilayhi.
Allah.
Onìkan lálágbà gbogbo yín lọ̀lẹ́.
Ọ̀lẹ ni.
Lẹ́tẹ̀ mọ́ Ọlọ́run dájú.
فما لامرئ دونه من سكن.
Wa tahqiqul amr.
Allah.
Gbogbo tó bá ṣẹlẹ̀ kọ́ àkàkà rẹ̀ pé Ọlọ́run ló ní ó ṣẹlẹ̀.
Olóní ó ṣẹlẹ̀.
Jàmá.
Náà.
Àìmọye tí wọ́n sọ pé yóò kú tí ò kú mọ́.
Tí ò kú mọ́.
Àìmọye tí wọ́n fọwọ́ sọ̀yà fún pé yóò yè tó wá kú dànù.
Tó wá kú dànù.
Ìkànnà bàbá wa.
Náà.
Gbàtí wọ́n sì kẹ́ general hospital mi ni wọ́n wà. Dókítà bá wá ní ìgbàna dókítà máa ń káàkiri wọ́ọ̀dù o.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣèṣin tí wọ́n lọ sunlé o.
Rárá o.
Ṣé pé àárẹ̀ tó bá lówó lórí ilé wọn ni wọ́n gbé lọ o. Wọ́n ṣe máa bẹ dókítà pé ẹ̀dá kọ̀mọ́tà gbé wá ti fẹ́ kú.
Ó ti fẹ́ kú.
Òun ti wà ń bì kan ń gbowó ọ̀nà méjì, owó ìjọba àti owó tilé rẹ, ìjọba ẹ máa dá dúró, ẹ tí ò bá ráyà ti ṣe tìjọba kó máa lọ.
Kó máa lọ.
Kó fàyè lẹ̀.
Ẹ fẹ́lómi tí ń wáṣẹ́.
Kódà ojú méjì lọ, wọ́n jẹ mẹ́wàá lábàlá dé báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ ń bá ká?
Ẹ.
Irú dókítà wo lẹ jẹ́?
Àbí? Ẹ̀yàn fi wá sọ yín lóko, wọ́n ń pè yín ní kílà.
Orúkọ bú.
Ẹ.
Gbogbo bá dé jèrè. Àwọn á sọ pé dókítà wọn adé ń 10:30. Ó ní ẹ lọ mọ ká sọ kú sí tòsí. Bàbá yóò kú kílè tó mọ́. Ó bá dá ṣùgbọ́n gbogbo ilé bá gbómi kaná. Á lọ wẹ̀ kú. Dókítà bá kanlẹ̀kùn.
Ó kanlẹ̀kùn.
Òun náà ló tún lọ 5:30 because olùgbàsí alẹ́.
Bẹ́ẹ̀ni.
Kan palẹ̀ òkú wọn báyìí. Ọmọ tó sùn tí bàbá tí wọ́n ti sùn lọ.
Wọ́n ti sùn lọ.
Aláàárẹ̀ ló ṣílẹ̀kùn fún.
Òun ló ṣílẹ̀kùn fún dókítà.
Ọlọ́run ní kò rí bọ́ ti wí mọ́ gbádùn nísìn.
Máa gbádùn Allah.
Ó tún wá lo 20 ọdún kó tó kú. Ẹni tẹ́ ti tẹ̀sí ẹ̀ tí wọ́n ló ti kú. Ọlọ́run rí pọ́ọ̀sì ẹ̀ mọ́. Kí ló kan Ọlọ́run pẹ̀lú èyí?
Àbí?
Bọ́ọ̀sì kọ́.
إلى الله فاسكن ودع من ترى.
Àmọ̀dájú tí mo fẹ́ tìrìsì lálẹ́, a ti sọ̀rọ̀ àdúrà, sọ̀rọ̀ àdúrà.
Bẹ́ẹ̀ni.
A sì ń ṣàdúrà lóòótọ́, àbí?
À ń ṣe é.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ànábì ní fasaluhu wa antum muqinuna bil ijaba.
Allah.
Ó ní ẹ béèrè kan lọ́wọ́ Ọlọ́run lóòótọ́.
Ẹbí.
Àmọ́ ẹ gbà pé yóò gbà.
Ẹ gbà pé yóò
Ẹ lámọ̀dájú pé tí ẹ béèrè yóò ṣe kíni?
Yóò ṣe é.
Yóò ṣe. Ẹ gbà pé Ọlọ́run ó ṣe é.
Ẹ gbà.
Láǹṣàdúrà lẹ́ ń wo bòmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń fọlọ́ ń tẹ fóònù. Ẹ tó pè nǹkan bá ń ṣàdúrà lásùbà, ọtí ń rùn lẹ́nu ẹ̀.
Rúrùn lẹ́nu ẹ̀.
Yóò máa béèrè ẹgbẹ́ kéwú. Ẹ wá lẹ́ bọ́ bẹ́ẹ̀ bá sírọ̀sì pẹ̀lú Ọlọ́run ni àsìkò tó wá fẹ́ bẹ́ẹ̀ lọ́ọ̀ ní sinpá àmọ́lẹ́yìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Hudurul qalb, ọkàn náà gbọ́dọ̀ máa bẹ níwájú Ọlọ́run.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ wájú ẹ̀.
Ńlá ń ké bá ń ṣe ń ké níbí nísìn, gbogbo bí wọ́n ti múná lọ yìí nísìn, wọ́n ń fara wọn láyà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn tá à ń bẹ lọ́n fún náà nù.
Ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ bí tá ti ń sòsì orí.
Òsì orí tààrà. Òsì bàbá ńlá, òsì orí, olóṣì orí.
إلى الله فاسكن ودع من ترى.
Sheikh Abdulrasheed.
فما لامرئ دونه من سكن.
Allah.
Ẹ tẹ̀lé mi ní.
Naam. Àwa pẹ̀lú yín, bàbá.
Ànábì jagun kan. Ó wá jagun.
Ó jagun.
Ó wá ní kó òun lọ sinmi. Sọ pé èèyàn máa ń retreat.
Bẹ́ẹ̀ni.
Tó o bá jagun dáàyè kan, ọ sì báyìí. Ọ tún wá wò pé ọgbọ́n òun mo tún lè lò.
Báwo látún lò?
Ọ̀rọ̀ kọjá jẹ́ mọ́ forí tí wọ́n pa ọ́.
Ó pààyàn o.
Kò sí gbogbo èèyàn tó bá lọ rẹ̀ rẹ̀, ó tún padà. Ọ wà ronú pé jẹ́ tó ń gbapá bí.
Ìgbà bí.
Wèrè kan wá ń tẹ̀lé ànábì.
Ń tẹ̀lé.
Ń gọ̀.
Ń gọ.
Wọ́n ń tẹ̀lé ọmọ ni.
Ọmọ o.
Báwo bá tó yàwó fẹ́ mọ́ fẹ́ yàwó, èwo nínú òkùnkùn?
Àbí.
Wọ́n fìbọn pa ọ́. Sọ̀rọ̀ mọ́tò dúró tì tẹ́ ẹ̀ tanná sọ́dọ̀. Ìwọ nìkan kó fún ládéhùn.
Bẹ́ẹ̀ni.
Múra ọjọ́ lórí ẹgbẹ́ kọ́ ọmọ ibi tó wà.
Bẹ́ẹ̀ni, nǹkan ó sì ọ́ o. Ó mú rọ́bà lọ́wọ́ o.
Nẹ́kọ̀ ọmọ o.
Yóò
Ìwọ àtọ̀gá rẹ wà yàrá sí yàrá.
فما لامرئ دونه من سكن.
Wọ́n ní àáké láti yọ yìí. Àmọ́ bàbá yín máa fún alómi mu ládùúgbò.
Bẹ́ẹ̀.
Máa lọ bó lọ bí.
فما لامرئ
Ó wá kó sókòtò lọ bí ẹni tí ẹ lẹ́kọ̀ọ́ lé.
دونه من سكن.
Ọmọ bàbá olómi.
Jẹ̀mọ́ ò dá mi lóhùn mọ́.
Naam.
Bó lọ wí ọmọ mi.
دع الكل وأنس به تستريح.
Ẹ̀yin lè mọ̀ pé wọ́n ń pa yín lẹ́yìn.
Ẹ mọ.
Bàbá àlefa dùdú gbé báńkì wọn.
Náà.
Ẹ mọ̀ pé ń pa yín lẹ́yìn.
Wọ́n pẹ́ yín lẹ́yìn.
20 ọdún tọmọ ànábì Ádámà ti ń sọ ọ́, wọn ò ní fara hàn ọ́.
Wọ́n ní fara hàn yàn.
Ọ̀rọ̀ tí ò tọrọ ọtí fọ́gò lórí. Wọ́n kàn gbọ́ ní kóńtọ́ kan sì kú.
Wọ́n sì kún.
Torí wọ́n ti ń tàn ọ́, wọn ò mọ̀ ni. Tí èèrà ó fi jẹ igi tán, igi òní mọ̀.
Kò ní mà.
Ń ká ànábì lẹ́yìn.
Ń tẹ̀lé
Ànábì ń lọ. Ànábì ń lọ.
Ń lọ.
Fọwọ́n ní ìrágbìjí. Ànábì àní kò wọ́n rẹ̀ jú díẹ̀.
Kún rẹ̀ jú díẹ̀.
Ó fi dàrọ rí. Ọ̀tá burú fa.
Bẹ́ẹ̀ ni.
Ìyá dáadáa yìí, ẹ jẹ́ ṣọ́ra.
Ẹ ṣọ́ra o.
Kíjẹ́ ọmọ ti dè kẹ́ máa fóònù ọmọ máa bọ̀ wọ́n yàn mí jẹ́ lágboolé wọn ò ní jẹ́ ó dé.
Máa bọ̀.
Ẹ̀ ń tẹ́ bí ọmọ tó yàn tẹ́ ń fi ràn ẹ̀yin lẹ́ pa ń tẹ́ bí. Àgùkò tó yẹ kọ́ gọ̀ lọ́ ń si èrè.
Àbí.
Ta ni ó pa ọ́? Ọmọ tó ránṣẹ́ sí wọn ó pa.
Òun ni wọ́n pa níbi àṣejù.
Ìrònú ọmọ ní òwúlẹ̀ pa ọ́, ikú di méjì nù. Ìwọ náà fẹ́ pa wọn kọ́ pa tó gbójúlé.
Bẹ́ẹ̀ ni.
Bó o lọ wí jèrè.
فكل أنا وكل حزن.
Ìmọ̀mù àní mọ́sámọ́sá. Chief mọ mọ́sámọ́sá lẹ́kọ̀ọ́ nù.
دع الكل وأنس به تستريح.
Oníkun kí ó.
فكل عناء وكل حزن.
Ẹ bá fún alága. Ẹ jòkó wájú mẹ́.
فكل عناء وكل حزن.
Àró. Ẹ tó bá ràn mí lọ́wọ́ tá a jọ yòǹbó ànábì òní ṣòfò.
حملنا الأمانة
Ẹ yòǹbó dáadáa.
ربنا.
Bí dáadáa.
فطوبى لنفس امرئ لم تخن.
Jẹ̀mọ́.
Naam.
Níbà ló bá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ níbi tí ànábì sùn sí.
Ó yọ Ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́.
Ọ̀tá mà burú kọjá bẹ́ẹ̀ ti mú.
Wọ́n burú gan.
Ó bá yọ idà lórí ànábì.
Allah.
Ẹ mọ tó ṣe, ó kàn kó ìpáfà ànábì ni.
Náà. Ó kópa fún un, ó ń ṣe Ọlọ́run.
Kò ní da fọkùnrin náà báyìí bí tó bá tún wà.
Àmín. Ọlọ́run ní jí ó máa bẹ dáadáa.
Lẹ́ni tó lu ànábì. Ó lè yẹ àfa ìjòkó jẹ́.
Ẹ jòkó jẹ́.
Wọ́n kó tìǹtì bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá ti tó nǹkan jòkó jẹ́.
Jòkó jẹ́.
Ẹ̀sìn wa nà wá. Wọ́n nà.
Wọ́n nà ọ́.
Ìwọ kí wọ́n nà kàtàkìrì náà nà.
Àbí.
Ẹ̀sìn wa nà wá. Ta ni wọ́n fi yẹ̀pẹ̀ rárá?
Àbí.
Kí wọ́n ló ṣe ń tán dòní.
Àbí kí ló
Ó lù ọ́ gbé bó lọ fi tè.
حملنا الأمانة من ربنا.
Àbí.
Ọtí tó bá ń ná ní wa nà ní ta tó fún ní kan sí. Wá gbà nábì. Yakini mo fẹ́ tú yìí.
Náà.
Ó wá ní ìwà nábì.
Ìwà nẹ́bì.
Ṣebí ìdá lọ gbójúlé.
Ìyàtọ̀ gbójúlé.
Kò mọ̀ pé ànábì ní tó ju dà lọ.
Allah.
Gbogbo yín ẹ kọjá bí ẹ ṣe ń wò yín. Ẹ sáré kọjá bí ẹ ṣe ń wò yín.
Sáré kọjá.
Ẹ bẹ lọ́n kọjá bí ẹ ṣe ń wò yín torí wọ́n bẹ́ẹ̀ lù yín lẹ́yìn.
Ó bẹ́ẹ̀ lù yín o.
Ìwọ tó bá lọ tí ì lọ́ta kàn lọ yá ọkọ̀ gbé lọlé ọ̀ni tọ́lọ̀ ń ṣe ní lágboolé yín kọ́ wo orun tó sùn mọ́júmọ́.
Ọ̀pẹ tọ́lọ̀ ń ṣe Bẹ́ẹ̀ ni.
Sọ̀rí tó fi lọ́ta bí ẹ ṣe fi ọrí lọ rí tiẹ̀ ti wó kò lè dùn ọ́. Bí ṣùṣe wọ́n yìí gún yán lọ́sẹ̀ kan léra wọn.
Gun lọ́sẹ̀ kan.
Wọ́n sì gún lọ́sàn gún lálẹ́.
Gun lálẹ́.
Tí o gba àdúgbò mọ̀ gbọ́ dúdú odó.
Tí gbogbo lé ti pé sílé.
Ọ̀ mọ̀ pé nǹkan bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ànábì kan wò ó báyìí. Yakin tí ń túbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀dájú kan gun ànábì ni.
Ó gun ànábì.
Ó ní kí ni ń jẹ́ idà?
Kí ni jẹ́ dà?
Kí ni ń jẹ́ ọkọ̀?
Kí ni ń jẹ́ ọkọ̀?
Kí ni ń jẹ́ àdá? Kí ni ń jẹ́ àké? La ilaha illallah.
La ilaha illallah.
Idà kan bọ́ lọ́wọ́ ọkùnrin ni.
Ó kàn bọ́ lọ́wọ́ rẹ̀ ni.
Ẹyọ kan náà ló wí. Àti wí mílíọ̀n rẹ̀ kì í ṣe bọ́lọ̀ wọn dáhùn. Ẹnu búlà fi ń pè ní.
Ẹnu bú ni o.
Ẹnu ọ̀rọ̀ ẹnu tí ń fi ọtí fọ hàn tú.
Bẹ́ẹ̀ ni.
Wà ní lẹ́ ṣé bọ́lọ̀ ti lọ sí pé o lọkùnrin ìgbà tájá bá fẹ́ bù yàn jẹ.
Àbí.
Lẹ́ àmọ̀gbó sọ́lọ̀ ló ń gbó mọ́.
Sọ́lọ̀ ló ń gbó mọ́ bá.
Idà bá bọ́ lọ́wọ́ ọkùnrin wèrè.
Ìdá bọ́ lọ́wọ́ ẹ̀.
Ànábì wa mú idà. Sẹ́yìn pé òun ò sí lọ́lọ́run tí ó pè. Ta ló ní má pàwọ́ náà?
Ta ló ní kí n má pàwọ́ náà?
Wọ́n ara lẹ̀ mú.
Ànábì sọ bẹ́ẹ̀ fún un.
Ṣé ẹ bá débẹ̀?
Ẹ bá débẹ̀.
Ṣé ẹ bá mọ̀ dájú débẹ̀?
Allah.
Ẹ kàn á ro ro tíra jọ gẹ̀gẹ̀ràn. Àkànfẹ́ ṣàdúrà lù kan. Wọ́n bá Kùránì fẹ́yàn tó lé ní 200. Wọ́n ní wọ́n máa ké.
Kọ́ máa ké.
Àáfà kan bá bá a níbẹ̀.
Ó bá a níbẹ̀.
Ah ah. Wọ́n ní Kùránì.
Kùránì.
Kí lẹ fẹ́ kí lẹ fẹ́ wọ́n lójó ní ọ̀rọ̀. Wọ́n ní alayhi sallallahu bi káfíìn abdá. Ṣé aláwo títọ́ ni?
Ṣé kò ti tó ni?
Ó ní ẹ pé Allah. Wọ́n pè lẹ́ẹ̀kan náà báyìí. Òjò ló pa á délé.
Òjò ló pọ́n délé.
Nǹkan jí kìíní kan jẹ́ kan ní wọ́n máa sàtìrà. Bàbá kan bá jáde kí lẹ fẹ́ máa ó ní ẹ máa fọ́ lé mi láà báyìí.
Ẹ máa fọ́ lé mi
Máa sọ pé ọkọ̀ mú ẹ tó bá mú ọwọ́ rẹ ó gàn mọ́ mi la.
Ọwọ́ rẹ ó gàn Ọwọ́ sì gàn mọ́ la.
Ọwọ́ rẹ sì gàn mọ́ la.
Allah.
Gbọ́dọ̀ bá mà dájú dé.
Bọ́lá bá dé.
A sin débi kó lè máa dà lójú ẹsẹ̀ ni.
Àsín débẹ̀.
Àwa ń kọ́ sí àwọn tí wọ́n mọ̀ jù á lọ. Ẹ̀mí ò ní mo fún yín jọ́ mẹ́rin kan ṣẹlẹ̀. Ọ̀ tó bá wọn.
Ọ̀ tó bá ń àsọgbọnú lè yín.
Àsọgbọ́nú ní overstatement.
Bẹ́ẹ̀ni.
Sọ dàbá.
Sọ dà bẹ́ẹ̀ ni.
Òkú wa kú ìwọ́tọ́ ló tí ì gbẹ́yọ̀ kan tó ké. Ó nínú àṣepamọ́ mi mo fún ní kúlọ̀ aláwọ̀ 1000. Mélòó gan ni wàá jẹ́ fún wọn?
Bẹ́ẹ̀ni.
Ó fún yẹn gbogbo èèyàn ń ṣe dáadáa lójú agbótá ìtọ́ra wá ní Sọdún wọlé mi kiri. Gbogbo yẹn hó yẹnmuyẹnmu ọ̀rọ̀ kọ́rọ̀ gidi ni ó sọ. Ó lẹ́ni tó kú ìdá sí nínú àṣepamọ́ mi, mo fún kúrò àlọ́ 10,000. Mo ní jọ́jọ́ ti bí ọmọ èlò lọ ké.
Àbí kò mọ́ kéna o.
Ó kọ Ọlọ́run tó dáa tó bóde lẹ́nu tí ò wúlò.
Tó dáa. Allah.
Kò sí bẹ́ẹ̀ sì pé Ọlọ́run tọ́lọ́run ò dáa, ẹni tí ń pè ní ò dáa.
Ó ní ò dáa. Wàláì.
حملنا الأمانة من ربنا.
Ẹ̀yin àfa mi ẹ̀ ní nàm ni.
فطوبى لنفس امرئ لم تخن.
Wọ́n wá ní kí ni ń jẹ́ àlìyàkí?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Kí ni ń jẹ́ àmọ̀dájú?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ṣé ẹ tẹ̀lé mi?
Náà.
Jẹ́mọ́ ẹ̀ ní kí ni àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Asabat. Asabat. Bọ́lọ̀ ń bá tiẹ̀ ń dáná yá ọ, dúró kọ́ takú síwájú ẹ̀ pé ń lọ́lọ́ mi yàtọ̀ sí ọ. Ní mi làwọn ní lọ. Má fún mi, ń ní kú o.
Ní kú o.
Ńlọ́ba mi kì í sọ́lọ̀ àwọn èèyàn gan dánwò.
Bẹ́ẹ̀ni.
Gbàtọ́mọ̀ kan tó fẹ́ ṣe tí n fẹ́ nílé kéjọ ni mo ní kẹ́rù ẹ̀ máa lọ, wá dúró lẹ́nu ọ̀nà.
Ó dúró lẹ́nu ọ̀nà.
Mo wá jáde padà, ṣé n tún lù ni?
Àbí?
Ó ti fi yé mi pé òun ò láàfáà mi lẹ́yìn mi ni.
Allah.
Bá tún bẹ̀rẹ̀ sí ní bá a ṣàwádà, ó bá tán bá wọn. Kí lọ́lọ́run tí ì ṣe ta ti kú lẹ́nu ọ̀nà rẹ̀ tẹ́ ẹ̀ ti ń lọ jòkú ajá? Kí ló ti ṣe?
Kí ló ti ṣe?
Ọdún mélòó gan lọ fi wọ́n ọmọ tó ti rí tó ti ń lọ jẹ̀gbẹ́ lórí àtàn? Ibrahim ò jẹ̀gbẹ́.
Kò jẹ̀gbẹ́.
Zakariya ò jẹ̀gbẹ́.
Kò jẹ̀gbẹ́.
Tí wọ́n padà bí?
Wọ́n padà bí.
Bọ́lọ́ba adétọ̀ ọlọ́sẹ̀sìn máa lọ́sẹ̀sìn.
Máa lọ sẹ̀sìn.
Ọba àwọn náà kí ló kà?
Àbí?
Ẹ̀yin ọ̀dọ́ lẹ wà ń bì nísìn. Ẹlòmíì bínú sun tẹ̀sùbá ná.
Bẹ́ẹ̀ni.
Ó lóun ò fà mọ́ fà mọ́.
Má fà á mọ́.
Lọ́bi tó bá ti là. Njọ́ tó ti kú òtọ́ lọ́ọ̀ kírun mọ́ tó dáa fún ọ ni.
Àbí?
Ṣèbórí ibú rẹ̀ pọ̀ sí ni. Gbogbo nǹkan ló kókò nulẹ̀. Ẹlòmíì lòun ò sàfà mọ́. Ìnira wo lọ ti rí?
Àbí? Kí ló ti Kí ló ti sí ẹ?
Kí ló ti sí ọ? Nídìí iṣẹ́ àfà. Ọdún mélòó gan lọ lò tó fi lọ́lọ́run ọ̀dọ́ lóhùn? Dédé ọdún tí wọ́n fi lọ́lọ́run ọ̀dọ́ lóhùn, àwọn kan tí wọlé ké oníjọ́.
Bẹ́ẹ̀ni.
Àmì wọlé ké níjọ 50.
Bẹ́ẹ̀ni.
Èní 60 mbẹ, wọ́n sì dèyàn kí wọ́n tó kú.
Wọ́n dèyàn kan tó kú.
Ọlọ́ọ̀bí ma lọ nítorí kínní. Àdíjà ọmọ 40 ló fi ànábì.
Ló fi ànábì.
Tí ò tún bí tí ò bí ni.
Ó bí.
Ẹ̀yin ọ̀dọ́ wa ya wèrè.
Ẹ̀yà wèrè.
Àsábà. Gbogbo ntọ́nà lè wọ́n ṣe. Bó ṣe lè wò ó ká ọ láàtó fi yé pé wọ́n lọ́lọ́run mi.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ní òtò yọnu sí ọ pé àmúròkọ́ ọ̀lọ́ bẹ́ẹ̀ lómi ní kí n fi àjẹyìn papọ̀.
Allah.
Ìkànnà imam tó fẹ́ kú, Ọlọ́run jẹ́ akú dáadáa.
Àmín.
Eléyìí ṣètàn o, wọ́n gbé lórí tébù mi. Wọ́n ṣe gbogbo tí wọ́n ṣe, náà bá ṣe kẹfìrí sọ̀rọ̀, náà bá ládùúgbò gbà.
Wọ́n ládùúgbò gbà.
Wọ́n bá gbé lọlé adáǹṣe.
Allah.
Ìmáàmù tí ń kí jímọ̀ tí ń kí yídì.
Tí ń kí yídì.
Ìmáàmù odidi ìlú.
Bẹ́ẹ̀ni.
Àdánwò dé bá àdánwò fa.
Àdánwò.
Kíf.
كيف على الباب قليلا.
Síbi kọ́ dúró lẹ́nu ọ̀nà rẹ̀ díẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n tí ń wí ni. Kọ́kàn dúró pé Ọlọ́run mo dé.
Mo dé.
Kò síbi tí ń lọ lẹ́yìn ọ̀dọ̀ rẹ̀. Ó ti tán.
واجعل الذكرى سبيلا.
Tó o bá dé ọ̀dọ̀ Ọlọ́run tán, wọ́n mọ̀ ṣe síkìrì kó fi penetrate Ọlọ́run.
Allah.
Pé kó fi rínú léwọ̀.
Kó fi rínú léwọ̀.
والزم الباب غدوا.
Jàmáà tẹ́mọ́lẹ́yìn wà ní Hadra kò tí ì ní kọ́rí Ọlọ́run. Ìyẹn lọ wọ lè wọ fílà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè mú ọ wá sọ fílà.
Bẹ́ẹ̀ni.
Kò ní kọ́rí Tinubu.
Kò ní kọ́rí.
Àwọn kan lè gbé ọ wọlé ni, àwọn kan ní òmù ọ rí.
Bẹ́ẹ̀ni.
Sọ̀wọ́nà tí òmù ọ rí wọ́n lè má tún ọ̀ tó mú ọ wọlé. Sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí ni wọ́n ò rí, àmọ́ àwọn ní ẹ̀ka gùn sí.
ولزم الباب غدوا.
Bí nǹkan bá dé bá ọ, bá ní owó dé iye wa.
Tó dé bọ́.
Bí nǹkan bá dé bá ọ, Takú sẹ́nu ọ̀nà rẹ̀ láàárọ̀.
Tó dé. Takú síbẹ̀.
وعشيا.
Takú síbẹ̀ nírọ̀lẹ́.
وأصيلا.
Tó bá dọwọ́ ìyálẹ̀ takú sọ́dọ̀ Ọlọ́run.
Takú síbẹ̀.
Kí lẹ́ tí ì fi pe Ọlọ́run?
Àbí?
Tára fi ń ní ọ́. Kúrá mélòó lọ ti sà?
Àbí? Tọ́ ní òdọ́ lóhùn.
Ṣùgbọ́n náà mélòó lọ ti wí?
Tọ́ ní òdọ́ lóhùn.
Tọ́ ní òdọ́ Ọlọ́run. Ń tọ́ ń pè tọ́ serious.
Àbí?
Bọ́ọ̀ tí ń pè náà tó ń já yẹn lẹ́ẹ̀kan náà.
Ẹ lọ́tún tẹ fóònù.
Ìlà oge yẹn lẹ́ẹ̀kan ìlàlà. Sọ́dọ̀ lọ́ ń pè bí wèrè wá.
Ṣé lọ́ ń pè báwọn?
Ìwọ tó kórìíra lọ mọ́ṣáláṣí ọtún jí bàtà kú o. Èyí tí ń jáná sílẹ̀ wọ́n jí bàtà rẹ̀.
Àbí?
Njọ jímọ̀. Àná ọmọ mi ṣe mí jọ náà. Ṣù tuntun bá líṣù bá wọ̀ ní kàó kàó. Àtẹni tí ó gbé tí ń wo ẹsẹ̀ rẹ̀. Ó kó bàtà kalẹ̀ báyìí. Sọ́jà yẹn náà. Náà kó bàtà ó wá parí ìrùn wọn sọ ṣù.
Ibi mo kó sí.
Ẹ̀gbọ́n tó wá wí ni ó lè pọ̀ láyé ṣá o. Wọ́n ní kàn sí ọ̀nà. Láti jọ ẹ̀yẹn wá kírun jímọ̀ lọ́la. Bí títí ń pè nínú kò bàtà sí. Mo lórí ẹ̀ pé ọmọ ìyá ilé adákẹ́rin ni ọ́ lóòótọ́. Àṣé ìpè tá à ń pọ̀ lọ́hùn àti ìtakù sẹ́nu ọ̀nà rẹ̀ sáàtakù ni.
Wàlìzámìlì bàbá gòdúwà.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá mí ní sẹ́ pé nǹkan le ta lójú tó ṣàdúrà nínú yín.
Àbí tá ń darun mọ́jú rí lóru.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ní jọ́ìntì òṣèlú lóde yìí nísìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá ń bá yín. Ọlọ́run ọmọ iye orí ibú tí ó burú torí ẹnìkan tí ó dáa fún.
Àbí?
Ẹ̀gbọ́n àní ẹ má dìbò mo tún tún sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ máa kún lọ́la nísìn. Èmi tọ́lọ́hún gbọ́rọ̀ mi gbọ́dọ̀ wọn. Ta ni ó kùn sí mi tí wọ́n ràn mí?
Àbí?
Ṣé wàá bọ̀ pé fún mi lówó ni? Àbáṣọ ni ọ̀dá fún mi.
Àbí?
Wọ́n ní sọ̀rọ̀ ẹ̀sìn sáì sọmọ ìlú.
Àbí?
Kí kálukú tó dé yẹn láti ń jókòó tá à ń jẹ yìí.
Àbí? Ọ̀ya mọ́jọ́ Ọlọ́run jẹ́ ọmọ ọkùn lọ.
Àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé ẹ̀ka ìmáàmù tanu bá wọn sọ́dún ni mo á bẹ̀rẹ̀.
Àbí?
Ẹ̀ mọ́dún tí mo ti bẹ̀rẹ̀ wá sí níta igan ni ẹlòmíì ò tí ì jáde kọ́lẹ́jì. Àbá ní sòdodo ọ̀rọ̀ torí kíni sẹ́yìn tí ń bọ̀ ìnáwó àfi jẹun èyí tá a ti jẹ́ kẹ́ tó dé èèyàn ńkọ́. Ń sọ̀sọ́ kú sọ kó tó dáyé ńkọ́, kó tó dáyé ńkọ́, ọmọdé àná tó lóun ò bá wà sí mọ́ kó tó dáyé ńkọ́, kẹ́ tó dé èèyàn ńkọ́, àwọn kankan bá ṣe ni.
Àbí?
Kẹ́tò tó gbóòórùn pẹ́ dé èèyàn àbí. Gbogbo yín tẹ̀ ń tẹ́rí sẹ́ ẹni báyìí pa nírìn nísìn ó kú tìrantìran ni. Ìdìbò sọ ẹ wọlé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn wọn bá yẹn jiyàn.
Má bá yẹn jiyàn.
Mo bá máa ń sọ ní tẹ́ fẹ́ sí lẹ́gbẹ̀ẹ́ rẹ kálukú ìka rẹ ní ó jẹ́rìí bó ti fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Èwo ni yẹn tẹ́ ń jà tẹ́ wá burú ayé ládàá lọ́rùn níbo kọ̀la sọ́run lẹ́ẹ̀ ti di ni.
Àbí?
Wọ́n ti ń rọtí pamọ́ tẹ́yìn mú nísìn ọtí tọmọ wọn ò ní mú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọtí ló tọ́ sí wọ̀.
Ọtí ló tọ́ sí wọ̀.
Ọ̀rọ̀nú ẹ̀ wò.
Ọ̀rọ̀nú ìwọ́tọ̀ ọ̀rọ̀ owó tọ́mọ. Wọn ò fún ọ lówó tọ́mọ rẹ òfin yẹn wọ́n tún á rọtí fún ọ. Ó ní mo jẹ́rìí rẹ kò láàhún. Sétorí ìgò tí ń fún ọ mu?
Àbí?
Ahun kọ̀hún yóò bá tiẹ̀ jẹ́ nù.
Ń kó bọ̀nù.
Wọn èé fọ́ọ̀mù tí lówó wọ́n máa rọtí fún ni.
Wọ́n máa ń rà fún
Torí yóò dé ẹ̀ta wà bùn lówó wọ́n lè ní kó mú gò mẹ́wàá. Ọdún kókó gò mẹ́wàá wá yóò máa sá lọ ni. Kò ní kó fún ọ. Ìwọ náà wá rí bí ẹran ọlọ́yẹ.
Èèyàn rọtí fún ọ ní òláhùn.
Ó ní òláhùn. Orí ibú ló fi lé Ọlọ́run. Ẹ jẹ́ àmọ́ bárọ̀ yẹ kí nù lọ bó lọ wí jèrè.
Wàlìzámìlì bàbá gòdúwà.
Wọ́n ti ń jẹ́ yakin wọ́n sakina. Ọba tá a gbà kan lọ́wọ́ rẹ̀ á farabalẹ̀ fún ni.
Allah.
Àwọn kan tá ìsọ lọ́hùn kí ẹ fẹ́ gbà kan lọ́wọ́ rẹ̀ kó wọ́n farabalẹ̀. Ọ̀nì wá túláàsì kó fẹ́ tọrọ ni.
Àbí?
Sá farabalẹ̀ fọlọ́ mọ́ ni.
Allah.
Ọ̀tọ̀rọ̀ kan láàárọ̀ kò tí ì fún ọ̀dà lónìí àṣìmọ́lọ̀ láwọn ní Ọlọ́run. Ṣé tiwọn nìkan ní rán ni?
Àbí?
Ọ̀rá gbére ọ̀rọ̀. Ìwọ lọ kọ́rọ̀ bá kò pé ọ́.
Kò pé ọ́.
Ọ̀ wá ní sùúrù. Ẹ lọ ní farabalẹ̀ fọlọ́.
Ká ní
Ẹ farabalẹ̀. Ń sàfáàtì àbọ̀. Ọjọ́ tí ò jẹ́ lóbinú pàtì. Ó tún yà lámútàrà kéfà.
Ó ní òṣìṣẹ́.
Ọjọ́ tó tó jẹ́ tó bínú pàtì ó ní òṣìṣẹ́. Ó tún yẹ tàbátì àdá. Èwo làwọn wàá ṣe tọ́ ìlà.
Àbí ọ̀ ń gbẹ́ kànga káàkiri.
Ìkànnì àwọn tí tó lọ kéwú lọ́dọ̀ àfà kò wá mọ kéwú, ó wá lo 20 ọdún lé kéwú, kò ní Kùránì kéjálẹ̀. Ẹ gbọ́n tí mo wí? Ṣé ẹ gbọ́ mi àbẹ́ ẹ gbọ́?
Náà.
Kí mo ní òsè?
Kò rí Kùránì ké jálẹ̀.
Ó sì ti lo 20 years lọ́dọ̀ àfà.
Allah.
Àfà bá ní máa lọ.
Máa lọ.
Bóyá òrìrè òkéwú nù.
Allah, bóyá ẹ sàfánu.
Ń bá ń lọ.
Ń lọ.
Ó wá délùú òdì kejì, kíní kànga tí wọ́n máa ń fi igi yí báyìí hàn níjọ́ tí wọ́n máa ń sokùn wọn, ó wà ní Haúsá dìsìn.
Bẹ́ẹ̀ni.
Ó wá fẹ́ mú mi.
Ó fẹ́ mú mi.
Ṣe pé wọ́n máa yí igi báyìí.
Wọ́n máa yí i.
Ó wá rí igi tí wọ́n kó kalẹ̀ bíi 40. Ó ní kí ló dé? Wọ́n ní kí òwúlò mọ́ ni.
Òwúlò mọ́ ni.
Wọ́n ní kí ló ṣe? Olókùn ló yùn. Ó ní sókùn ẹ̀yọ̀ kan yìí ló yun adúrú igi. Ìgbìyànjú mi ò tó, bó ti padà sílé kéwù nù.
Padà sílé kéwú.
Ó ní nsá lọ mọ́.
Nsá lọ mọ́.
Ló bá dọ́dọ̀ àfa ìjọ náà, Ọlọ́run bá sílẹ̀kùn fún un.
Allah.
Pé adán wò tẹ́lẹ̀ ni, ìgbà tó ti padà wá kéwù mọ́ wà lọ.
Kéwú máa wá lọ báyìí.
Gbogbo àwọn tó jáde kú ló kọ́ ní kéwù.
Ló padà kọ́ kéwú.
Àfa tó kú ṣáájú rẹ ló kù.
Allah.
Kí ló dé tẹ̀ láfaradà tára yín ò balẹ̀?
Tara yín ò balẹ̀.
Wọ́n ké Kùránì fún ọ ní ó gbà, ọ wá lọ bí omi. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀ ń lọ tìdítọ̀ ìbímọ bọ́ mo lọ jẹ́ kòkòrò wọ̀dí rẹ.
Bẹ́ẹ̀ni. Aládùá ìyá kì í Gbígbà ìyá.
Ó ládùá ìyá. Àdébà wákánná kò n ta pè ní sin tí ó jẹ́ kí ní ń jẹ́ yàtọ̀ sọ́lọ̀.
Àfẹ́ máa sọ̀rọ̀ àdúrà o.
Gbogbo tá a bá ń pè láàmú lọ kó tó ṣiṣẹ́, bó ṣe wo ni, bó ṣe gbẹ́rẹ́ ni, bó sọsẹ́ ni, Ọlọ́run nìkan là mú pa lọ. Allah.
Allah.
Ó sì ti gbọ́ bà náà nù.
Gbọ́ náà nù.
Gbogbo tó o bá sì ń lò, ọ máa mú ká ni kó tó ṣiṣẹ́.
Kó tó ṣiṣẹ́.
Bó sọsẹ́ ni, ọ dì sínú gbá ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wo ni, ọ dì sínú báàgì ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan níbi tó o bá wà ló ti wà.
Ó ti wà.
Wa huwa ma'akum aynama kuntum.
Bẹ́ẹ̀ni. Bó ṣe gbẹ́rẹ́ ni ọ́ dínú pépà.
Wọ́n sì fílẹ̀dì kọ́ lórí. Àbá ké. Sáà lè wí yòókù o.
ولزم الباب غدوا.
Dasẹ́ni kíkọ́ ni.
وعشيا وأصيلا.
Wájú ni àjòkó.
وعشيا وأصيلا.
Ẹni bá yóò bá ẹni bí òní sọ̀fọ̀.
إن عندي للمطيعين شرابا سلسبيلا.
Iná ìdí.
إن تردني لو تجدني للمطيعين خذولا.
Ọlọ́run jọ́ tó ọba ẹ̀kọ́ rẹ wá bá mi.
Tọkọ wá bá mi.
Ẹni bá tàn mọ́ mi, èmi fojú rẹ gbolẹ̀.
Allah.
Ẹni nsí ni òjé ní ẹ máa bẹ. Ẹ̀yin sọ pé ń bẹ, ẹ̀rí pé máa bẹ.
Ẹ máa bẹ.
Èmi lẹ̀ ń lé ká lẹ́yìn Ọlọ́run.
Àbí.
Jàmá kílẹ̀ ń lé ká. Ọ̀ọ́tajà ọ̀ọ́tajà àwọn akọ fún ọ orí kìnìún.
Orí kìnìún.
Ìwọ sì ní ọlọ́pàá fúnra rẹ.
Bẹ́ẹ̀ni.
Orí ẹkùn.
Orí ẹkùn.
Ààyè.
Ààyè.
Lọ.
Lọ. Àbí mú kòkò wá láàyè.
Ọ̀ká ẹ̀ bọ́ sọ̀rọ̀ yé mọ́ ọ̀ká ààyè.
Ọ̀ká ààyè. Ọ̀ká yìí.
Èyí tí ń wí nísìnyí yóò máa bí ẹ̀yìn ọ̀dọ́ nú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jẹ ògùn kọjá kádàrá. Ẹni ń ba ṣe wa jẹ sẹ́wọ̀n lẹ́ ń ṣe.
Àbí ọ̀dọ́ ṣe káyín mi. Níbi lókùlò.
Ó fẹ́ nu ba nǹkan ni. Ẹnu wa dúdú bí sanẹ́sà mọ́tò. Èé ṣe.
Èsì.
Kí ló tó Ọlọ́run?
Kò sí.
Wọn ò dá mi lóhùn mọ́.
Allah.
N tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá tí ò bá rìn káàkiri kò ní mọ̀ pọ́ lọ́n lọ́lọ́run.
Tí ó rìn Kò ní mà.
Jẹ́ ó tàn ọ́ gbogbo ẹ̀yọ́ bí wọ́n iná ti tàn tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti yàn yín jẹ.
Wọ́n yán jẹ.
Èmi ni ẹ̀ lè wí ni.
Ẹ lè wí.
Ìsọnù ẹ̀kú ẹ̀ lè délérò.
Bẹ́ẹ̀ni.
Tọ́ràn yín.
Àbí. Ọ̀tọ̀ níbi ọ̀dágbére, ọ̀tọ̀ níbi ọ ti ń bá ọ.
Ńdọ̀sí délé ọmọ kanra mọ́kọ.
Àbí sọ̀rítọ̀ lè sọ.
Sáà lè wí mi àbẹ́ àlè wí mi o.
Náà.
Wọ́n tún máa ní ìnà. Jẹ̀mọ́ ẹ̀ ní kí tó ni.
Kí tó ni.
Ọ gbọ́dọ̀ fọkàn balẹ̀ nínú Ọlọ́run tó ń pè.
Allah.
Pé kò ní disappoint yẹ.
Bẹ́ẹ̀ni.
Ah, mo gbà pé Ọlọ́run ò ní dojú tì mí. Torí mi ò lẹ́lòmíì lẹ́yìn rẹ̀.
Lẹ́yìn Ọlọ́run. Alhamdulillah.
Kò sì dojú tì mí.
Bẹ́ẹ̀ni.
Njọ́ tí ń fi kò jẹun wò.
Ọlọ́run ọ̀ṣẹ́.
Njọ́ tí wọn ló tán ló bẹ̀rẹ̀ fẹ́mi.
Ló bẹ̀rẹ̀.
Kí ló ń ṣe é tẹ̀ lọ́lọ́?
Àbí.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà ti wá lọ wẹgbẹ́kẹ́gbẹ́. Ọmọ rẹ mẹ́ta ti kú nísìn.
Àbí.
Ntọ́ torí ẹ lọ́wọ́ sí rí. O tẹ̀ wá tó kò sí tìjú mọ́. Ṣùgbọ́n ní wọn mọ̀ wọn níjọ́ ni wọn á tún jó yípo gbòòrò ní o.
Lọ́sàn-án gan.
Wọn wá ń jó. Ẹ wàá máa ra wọn alájà alájà pẹ̀lú eyín mọ́kà. Ẹ máa rí ẹ nínú rádaràdá.
Allahu akbar.
Ṣé ń tẹ̀lé mi?
À ń tẹ̀lé.
Lédè wa má mi kàn.
Rárá.
Wọ́n gbọ́. Wàrúdá n tún jẹ́ yakin ní kọ́ gbà pé tó kàn lọ́lọ́run fún ọ kọ́ yọnu sí tó fi lé ọ lọ́wọ́.
Allah. Kó yọ́nú sí i.
Sọ́ọ̀tì kọ́lé ni ọ sì ń bẹ láyé àbí mo yọnu sí Ọlọ́run.
Kó yọ́nú sí i.
Gbogbo ẹni tó kọ́lé tẹ̀ ń wò náà kí wọ́n ní nǹkan tán.
Rárá o.
Àmọ́ ẹni tí wọ́n fẹ́ tọ́lọ́run fún ẹ̀ náà ń tọ́lọ́run sì fún ọ ilé tálíkà ni ẹ ti rí.
Allah.
Olówó mi bí dídìrín ọmọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ tiẹ̀ ní sepò kínní ní skul yìí.
Àbí nájà fáfá yìí.
Ọmọ rẹ̀ jáfáfá. Wọ́n tún ra rìsọ́ọ̀tì tó tún fèlì.
Bẹ́ẹ̀ni.
Lọ́mọ olówó. Toronto rìsọ́ọ̀tì nílò.
Bẹ́ẹ̀ni. Ọmọ orówó ráṣọ gidi wà mọ́ kò rárá gbé.
Ara wo ni ó fi gbé? Ọmọ tó ti ń fagbó láti ọmọ ọdún 4. Kánrin àti ẹran lọ lóyìnbó àti gbọ́ ni kọ́ọ̀sì tí wọ́n bá lọ kí wọ́n ṣe lọ́hùn. Yẹtí ni ẹ mú wálé. Àti yá yàdáde yá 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 ẹ yà kí n má pa yín. Ọmọ nù. Ọmọ tí yóò gbọ́kọ̀ lòdì tí ò ní gbé wálé mọ́ yóò lárí ẹ mọ́ gini.
Bẹ́ẹ̀ni.
Ọmọ arúgún. Ẹ wá ọmọ tálíkà ọtí ìyá rẹ̀ ń gbálẹ̀ owó dé ó di medical doctor.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí bàbá rẹ̀ ń sọ géètì ó di professor.
The professor.
Ẹ wọ lọ́hùn.
Ọlọ́run.
Wọ́n tún máa béèrè pé "Ah, prof ẹ sì ń ya alágbàfọ̀ yìí ló bí níbi àròpin ẹ yẹ ṣe yálé irú wa ní ẹ̀sọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bí wọn yà wá jẹ́ ńlẹ̀ yìí.
Àbí.
Àbí wọn yà bàbá wa jẹ́.
Àbí.
Lónìí wa ń kọ́.
Alhamdulillah.
Fàáwò kọ́wọ́ iye tí ó yọjú sí ọ. Fà á fọ́tọ̀.
Kí nǹkan ó ṣe ọ́. Kí nǹkan ó ṣe ọ́.
Báàná ṣe rí nù ẹ wo bó ní ṣe wá rí.
Ẹ wo bó ṣe rí.
Kí ló dé tẹ̀ ní farabalẹ̀ nínú Ọlọ́run tẹ̀ yọnu.
Ẹ yọnu mọ́.
Gbàdúgbò ẹgbẹ́ mi ń gun mọ́tò ńlẹ̀ nígbà kan àbọ̀n tá a tiẹ̀ jù lọ. Bí lè bá dé ẹsẹ̀ lọ́ fi ràn mọ́ṣáláṣí mu níbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mustapha.
Ọ̀sẹ̀un.
Útúbà ni wọ́n fẹ́ gbọ́ nígbà tí mo wà lágún.
Àbí.
Ẹ̀wọ̀ ọdún tí mo lò tí ń lọ́kọ̀.
Àbí.
Ojú ni ní fẹsẹ̀ rìn gbà. Yọ̀kan bẹ tí ń bọ̀ mo ń lọ mọ́ṣáláṣí ní agún. Mo bá gba bí ọba dá yẹn wájú náà tọ́ bí níwájú ilé yẹn bàbá Oyèbọ̀dé yẹn ọmọ kan bá ń gbá bọ́ọ̀lù làágbà gbáà o aṣọ funfun tí mo wọ̀ tí ń lọ fi kíjí mọ̀ wọ́n kàn da gbọ́ ẹ̀rọ fọ́ sí ni.
Allah.
Mo wá sáré wálé mọ́ kí lè bá a bárùn eré tí mo sáré mọ́ṣáláṣí kò sọ́kọ̀ kò sọ́kadà.
Allah.
Ẹ mọ ohun tó jẹ́ mọ́ burúkú lálùbáríkà Vespa mọ́ burúkú máa fi gbé mi lọ jí mọ́.
Bẹ́ẹ̀ni.
Rasidi Alu máa fi Suzuki ifi gbé mi.
Bẹ́ẹ̀ni.
Ìdí àmì fi Beatles ẹ̀ gbé mi rí.
Bẹ́ẹ̀ni.
Alhaji Isiaka ọ̀rẹ́dọ́dọ́ lọ́n bá kẹ́ bá gẹ́ wọ́n fi Corolla rẹ̀ bí rẹ̀ yẹn gbé mi rí. Àbí ìdí àmì mo ti dákọ̀ dí àmì.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni ni òní wá ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Nbá kánjú ńjọ́ náà tí ń yọnu ni bóyá wọn tí wọ́n fọ́ tàbí kò ní tì bọ́n bẹ́ẹ̀ dòní.
Allah.
Àbí kókó ti bàjẹ́ ká tó dépò yìí. Ẹ̀wà ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ̀yin ọ̀dọ́ òní ẹ̀yin ni ò dáa fún yín. Sáwọ́tọ̀ ní bàbá rẹ ni.
Àbí.
Bàbá rẹ ò lásọ mẹ́rin. Ọlásọ ju bàbá rẹ lọ tiẹ̀ ti dáa ju tiẹ̀ lọ́nu. Kọ́bẹ̀ náà kó máa dá sí lókù. Ṣé bí ìyá rẹ ṣe rí níyàwó rẹ rí?
Àbí.
Ìyàwó tó fẹ́ lọ fẹ́ tọ̀ lé mú ìyá rẹ lọ. Wọ́n kàn béèrè ní bọ́lẹ̀ tí rí agánigì.
Ó ní ìyá ń gbẹ.
Òun náà rà àgbàdo lọ́ngbà tí ń lọ ní. Bọ́n ti ń ṣe igi ní róòlù àgbàdo ìyàkọ́ náà sì nù. Ó ní ìjẹun kún lé o, ń mú mi.
Ẹ bọ̀ á lómi.
Ó yín àpò sínú ọbẹ̀ tí yóò wá wọ́ skẹ́ẹ̀tì báyìí Abu àpò àṣà. Ee, òfin lè kó bá a dànù. Bóòlù ọwọ́ ọmọ méje.
إن تطعني لم تجدني.
Jẹ̀mọ́ ní kí ni jẹ́ yakin? Ẹ̀ dá mi lóhùn.
Naam.
Ẹ̀ dá mi lóhùn mọ́.
Wàhùsùnù sọ́ọ̀nì kọ́ mọ ohun tó dáa síra rẹ̀.
Ọmọ ọ̀rọ̀ tó dáa síra rẹ̀.
Èmi.
Èmi.
Mo ron tó dáa síra mi o.
Alhamdulillah.
Èwo ron tó dáa? Ó ló dàbí kọ́kadà gbàùn. Ó kàn mọ́ mu mílíkì, ó lọ sí ní ó gbà ọ, yóò gbọ́ ní ó sá lọ. Ọmọ tápà tí sọmọ ilẹ̀ ẹ̀yìn ojú ni nígbà tí ó di kutu wẹ́njí ó lọ́nu nǹkan sí ọ̀nù.
Jọ̀wọ́ tó tán jọra wọn ẹ̀ lé dàmà.
Ron tó dáa sọ́lọ́hún pé yóò ṣe é.
Yóò ṣe é.
Wá ron tó dáa síra rẹ pé yóò ṣe é fún mi.
Allah. Alhamdulillah.
Mi ò rọra mi pin rí o. Ntí mo ní dọ̀là, mo ní kọ́rẹ́jì dọ̀là. N ló fa èmi gbà pé nǹkan kan ò ṣeé ṣe torí mo ti múra pé yóò ṣeé ṣe. Ní wọ́n fẹ́ dá lékelẹ̀ síbẹ̀ yẹn, wọ́n nínú igbó ni ẹ mọ̀ rí ejò ńláńlá àlégbà míì tó bá míyàn ìṣẹ́jú kan ní ò parí rẹ̀. Wọ́n ní bí mo ní ń dúró síbẹ̀. Àkèké inú ilé kò jẹ́ ní ejò lónìí ńkọ́. Jọ́tà débẹ̀ ilẹ̀ 70,000 náà ibẹ̀ ó ti di 2 million nísìn.
Bẹ́ẹ̀ni.
A sì lè ra ju plọ́ọ̀tù méjì lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ láti wọ́n ra ogún nísìn.
Níjọ́ náà. Bẹ́ẹ̀ni.
2 million lọ́nà ogún ẹ̀mọ́ iye tó jẹ́.
Ẹ̀ mọ iye tó jẹ́.
Ṣé iye tá a fi bẹ̀rẹ̀ làwọn rà lónìí?
Ọkọ o.
Sanwó kan dá kan ní à ń ṣe wá sí káàkiri gbogbo àdúgbò. Kí ló ṣe yín?
Náà.
Èmi ló ṣèwọ náà.
Kí ló ṣe ọ́?
Tó o fi rò pọ́ lọ́hùn ò lè ṣe ń tó o fẹ́. Kí ló dé tó ọrù Ọlọ́run pin? Èmi ò rópin o.
Mi ò rópin.
Wọ́n sú sọ́ni la yà ń fa.
فإن الرزق مقسوم.
Imam Rasheed.
وسوء الظن لا ينفع.